Tọ́ èèyàn mi nílé, a kú oríire o. Oríire gidi ni, ayọ̀ abara tíntín for real. Like, inú mi dùn, mo dẹ̀ rí a lot of like báwọn èèyàn ṣe ń reply ní abẹ́ comment section ní fídíò tí mo ṣe. Àìwò, ẹ wò, ẹ wò, Sunday Igboho, àwọn security operatives, they really tried lọ́tẹ̀ for real, for them to just kàn lọ ṣiṣẹ́ yẹn. And ẹ dẹ̀ wo dán tán pa wọ́n ní wọ́n pa a lot of them. Wọ́n ní wípé àwọn eight ni wọ́n arrest, then wọ́n dẹ̀ rescue gbogbo àwọn èèyàn tí wọ́n abduct. Ẹ wo nǹkan, oríire ni o. Bàbá Akéwùgbà Gold wá sọ àwọn ọ̀rọ̀ kan. In fact, wọ́n túṣu désàlẹ̀ kòkò. Wọ́n fún ìjọba nímọ̀ràn, wọ́n fún àwọn tí wọ́n gbà padà yẹn nímọ̀ràn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀. A dẹ̀ tún máa wo nǹkan tó tún ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lálẹ́ yìí. Ẹ wo, ẹ jẹ́ á ṣáà farabalẹ̀, ẹ má jà tí rush lọ ibì kankan. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ gangan tààràtààrà. Bí bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ máa bá wa fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa jù sí ìgboro ayé.
All right, they are back, they are back. All right, congratulations, congratulations, congratulations. Welcome, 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 welcome. Congratulations. Live at Takí roundabout. This is the rescue team. Congratulations, congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́ kú oríire o. Àwọn military náà lọ yìí. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right, all right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Welcome, welcome. Congratulations, Nigerian. Ah, Ògbómọ̀ṣọ́, a kú oríire o. A kú oríire, a kú oríire. The rescue. Oh, oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà báyìí. The rescue has been done. The rescue has been done. Congratulations. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà yìí. Wọ́n ti kó àwọn ọmọ wa dé o. Congratulations. Gbogbo oríta Ògbómọ̀ṣọ́ ló ti dàrú yìí o. Àwọn èèyàn wa ń dunnú tó ń yọ̀ nígbà tí wọ́n rí rescue team tó kọjá lọ sìn tí wọ́n ń bọ̀ láti oríṣiríṣi náà là ń rí ní oríta Takí. They are saying congratulations and welcoming them now. Congratulations, congratulations. That's just their bus that just passed now. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà ti ń kí àwọn military tó ń bọ̀ láti operation. We just greeting them now. Ah, a kú oríire nílùú Ògbómọ̀ṣọ́. A kí bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè. A kú oríire o, a kú oríire. Ìrìn àjò tẹ́ ẹ ṣe lọ sí ọ̀dọ̀ IG nìbàdàn, nílùú Àbújá, ó ti ṣe sórere o. We are saying congratulations to everybody. Congratulations, congratulations. Ah, inú àwọn Ògbómọ̀ṣọ́ dùn lálẹ́ yìí o. We are really, really happy. Ògbómọ̀ṣọ́ can now sleep now. We can sleep properly. Congratulations.
Àwa dúpẹ́ fàlàùsà tí ò jẹ́ kẹ́kú sọnù sígbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí ò jẹ́ kẹ́kú sọnù sígbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò pọ̀ lọ́hùn lẹ́jọ́?
Ọ̀pọ̀ ló wá sọ́wọ́ bandit tí wọn ò tún padà sílé. Owó sọnù, ẹ̀mí ò tún bọ̀, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí ò jẹ́ kẹ́kú sọnù sígbó. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà,
Ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́? Ọba tó ní wá, ìwọ la dúpẹ́ fún. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tìrí Ọlọ́run ni. Bó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́nìkan kan wálé tó wọ̀ wálé, kí la fẹ́ ṣe? Èèyàn wálé, owó sọnù, àwọn security sọnù, kò sí ní tẹ̀dá fẹ́ sí fọlọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ẹ bọ̀, akínyẹn kú oríire. Ah, kò easy. Kì í ṣe gbogbo èèyàn tó bá bọ́ sẹ́nu kìnìún ní fi padà o. Mo wo fíìmù kan lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ àná, eléyìí tó go viral, ọmọkùnrin kan tó há sọ́wọ́ kìnìún tí kìnìún gbọ́wọ́lé lórí, tẹ́nìkan dẹ̀ nagi sí tán fi lé kìnìún yẹn. Ojú ẹsẹ̀ ní brain mi ń lọ sọ́dọ̀ àwọn tí ń Tí wọ́n bẹ nínú igbó àti tíṣà àtàwọn ọmọ tí wọ́n bẹ ń bẹ. Mind mi padà síbẹ̀. Mo ní Ọlọ́run o, wọlá bó ṣe yọ ẹni yìí, ò sì bá wa yọ àwọn èèyàn yìí náà. Àdúrà gbogbo ọmọ Nàìjíríà ló gbà, kí ṣàdúrà ẹnìkan.
Alhamdulillah.
Igbe gbogbo wa tá a ké sọ́lọ́run ló fi gbà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní kẹ́ ẹ wálé. Gbogbo ntójú rí tí wọ́n bá ń sọ pé mọ́kà mọ́rò, ntójú yín rí bẹ́ẹ̀ ní jẹ́ mọ́kà mọ́rò. Mo ti máa ń sọ nínú wáàsí tipẹ́ wípé mẹ́ta nìṣòro ilẹ̀ Yorùbá, mẹ́ta nìṣòro Nàìjíríà. Àkọ́kọ́ mẹ́ta yẹn ni pé intelligence wa low láwọn area kan. Intelligence àwọn uniform ẹ̀ Nàìjíríà strong gan o, bẹ̀tà bò sí bá ti wọ̀, tó bá ti di pé ọmọ àparò, wọ́n gbé ọmọ àparò sábẹ́, á dàbí ẹni pé Nàìjíríà ò mọ nǹkan tó ń ṣe. A kì í fura kádànwò tó dé ní number one. Ẹlẹ́ẹ̀kejì, bádánwò bá dé tán, àìtètè dìde lójú ẹsẹ̀ pé rárá, ẹlẹ́ ẹmú. Bákan ló ṣẹlẹ̀ sí Amẹ́ríkà ní Nàìjíríà yìí náà ni. Ọjọ́ mélòó wọ́n sì rán helicopter, wọ́n rán aeroplane, wọ́n wá gbé ọmọ wọn tí wọ́n múnú gbó Sambisa. Ọlọ́run, tá a bá ń bẹ̀ ẹ́ pé kí Nàìjíríà ó develop to that level, à ń bẹ Ọlọ́run ní ọwọ́ ìjọba ló wà. Tí wọ́n fi wá lo oṣù 2 nínú gbó, kí lẹ́sẹ̀ àwọn èèyàn yìí? Ẹni tí wọ́n dún bú, kí lẹ́sẹ̀ rẹ̀? Ẹsẹ̀ rẹ̀ ní kójọ́ ọmọ Nàìjíríà. Àwọn tí wọ́n kó, kí lẹ́sẹ̀ wọn? Ẹsẹ̀ wọn ní pé ẹjọ́ ọmọ Nàìjíríà. Kì í ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn, ọwọ́ pé ẹjọ́ ọmọ Nàìjíríà ńlọkórí burúkú bá wọn. Gbogbo ohun tí bá ń jẹ́ àdánwò láyé, ìjọba tó bá ti ń bọ̀, ẹ tètè máa fura. Prevention is better than cure. Owó tíjọba ò ná láti prevent ó kéré sí owó tíjọba ò ná láti wá àtúnṣe o. Ẹ wá dúró sójà tí wọ́n lọ, àwọn tí wọ́n kú sínú igbó Sambisa la fẹ́ kà ní, àwọn tó kú sí Niger State, àwọn la fẹ́ kà ní, àwọn tó kú sí Zamfara, àwọn la fẹ́ kà ní. Ẹ wo iye ọlọ́pàá, ẹ wo iye DSS ní nǹkan tó wà preventable, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀. Àmọ́ o, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tọlọ́run ní í ṣe wàkúná kásì àmì ìdá sọ́ba Màrọ́mìyà fàrọ̀mìyà sọ́ba.
Àsọ́bà.
Ẹni tó ta nǹkan òun nínú ẹ̀ ń dùn, tọ́ba gàrísù àfàtọ́ba wàgàrísùn tọ́ba gàrísù àfàtọ́ba wàkúná kásì àmì ìdá
Àsọ́bà.
fàrọ̀mìyà.
Àsọ́bà.
Ó dà gẹ́gẹ́ bí ẹni tó mú ọfà tó ta tó dẹ̀ bá ẹran, tinú ẹ̀ wá ń dùn pé yes, mo ní màá pa, mo dẹ̀ pa. Inú ẹni tó ní ọfà ó ń dùn, inú ọfà tó bá ẹran, inú ẹ̀ ń dùn. Sáwọn ló yẹ kán máa dunnú ni àbọ̀bá tó kọ́ wọn bí wọ́n ṣe lè mú nínú ẹ̀kọ́? Imam Ghazali ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa bí èèyàn ṣe dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tá a sì dúpẹ́ lọ́dọ̀ èèyàn. Imam Ghazali ó ní àwọn èèrà kan, èèrà méjì kan, èèrà ń kọjá lọ lórí pépà, ó wá rí i pé wọ́n kọ nǹkan sórí pépà. Ní tí wọ́n kọ sórí pépà yẹn ò yé. Èèrà wa ń sọ wípé oore ńlá mà lélẹ́yìí, white ní pépà yìí tẹ́lẹ̀, báwo ni wọ́n ṣe fi nǹkan kan sórí ẹ̀ yìí? Ah, ó yẹ ká yin ìwọ ink tó dára sórí pépà yìí pé sẹ́ ló ṣe. Ink bá sọ̀rọ̀ bí ènìyàn nínú ọ̀rọ̀ Imam Ghazali, ink sọ̀rọ̀ bí ènìyàn, ó lẹ́mìí kọ́ lẹ́yìn o, ẹ lọ yin pen, ẹnu pen ni mo ti jáde. Ọba tún kọjú sí pen, pen iṣẹ́ ló ṣe àwa kí ẹ, pen ní ẹ mọ́ ṣe kí mi, ọwọ́ tó mú mi dání ní kẹ́yìn tọ́rọ́wọ́ yẹn ní control mi. Ó lọ bá ọwọ́, àwa kí ẹ lórí iṣẹ́ ńlá tó ṣe. Ọwọ́ ní ẹ mọ́ ṣe yìn mí o, tẹ́ ẹ bá yin anybody, body tí mo tara ẹ̀ jáde ní kẹ́ ẹ lọ yìn. Wọ́n lọ bá body, ìrẹ́ body, àwa kí ẹ, body lẹ́mi kọ́ lẹ́yìn, ẹ lọ yin brain tó gbé kinní yẹn jáde, òun ní kẹ́yìn. Wọ́n bá lọ bá brain, àwa kí ẹ lórí iṣẹ́ tó dáa tó ṣe. Ó lẹ́sẹ̀ wá kí mi. Ọba tó ní ẹ̀mí tó control brain ní kẹ́ ẹ kí. Ẹ̀mí òkú kì í ṣe nǹkan kan, ẹ̀mí yẹn kọ́ ló ṣiṣẹ́, kì í ṣe nǹkan kan ló ṣe tí kì í bá ṣe ẹ̀mí tí ń bẹ lára ẹ̀. Tàwa ló lẹ̀mí. Yẹsẹ̀ alúnáká ní ruhu kò ruhu mi ní amri rabbi. Wọ́n bọ̀ wá bí ẹ léèrè nípa ẹ̀mí, sọ fún wọn pé n tá ń pè lẹ́mìí, is absolutely the heavy of Almighty Allah.
Min amri rabbi.
Àṣẹ Ọlọ́run ni tí ń jẹ́ ẹ̀mí. Wa ma utitum minal ilmi illa qalila. Àfún yín ní nǹkan kan lára ẹ̀mí, ìmọ̀ ẹ̀mí díẹ̀ la fún ènìyàn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọba tó dá wa ti sọ fún wa nínú Al-Qur'an pé tẹ́ ẹ bá ń dúpẹ́, má yaf'alu Allahu bi'adhabikum ba'da ta'awuz wal basmala. Tẹ́ ẹ bá ti ń dúpẹ́, èmi Ọlọ́wọ́ máa ṣàlékún oore.
In shakartum.
Wàá máa tẹ́ ẹ bá ti ń dúpẹ́, tẹ́ ẹ sì gbà pọ́lọ́run ló ṣe é, wa kana Allahu shakiran aliman.
Alima.
Èmi Ọlọ́run ọba tó mọ gbogbo nǹkan ni mí, ọba tó ní ẹ àmọ́ dúpẹ́ fún ẹ, ká dúpẹ́ faláwùsá tì Tẹ́bẹ̀kún lọ tẹ̀sí báyọ̀ wálé.
Aláwùsá tì. Wálé.
Bàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, tàbí ó bọ́ Ọlọ́run lẹ́jọ́.
Àwa dúpẹ́ fàlàùsá tì.
Gbogbo ẹ̀yin tí a kó lóríire, ẹ̀yin tí a kó níyàwó ta, gbogbo ọmọ sùkúù, gbogbo tíṣà.
Ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Mẹ́ta nìṣòro Nàìjíríà. Àkọ́kọ́, àìtètè fura. Tádánwò bá dé, tádánwò fi wọlé, àìfura. Tádánwò bá wá dé, àìtètè tún lé àdánwò wọgbó. Níjọ́ tí bandit ti ń jà lókè ọya, ti ń jà nílẹ̀ Haúsá, ńlọ ti yẹ ká máa mọ̀ pé màkàmàkà ń padà bọ̀ wá kan ó wá kanlẹ̀ Yorùbá. A máa dúpẹ́ fọlọ́run níjọ́ títí ń jà kiri tílẹ̀ Yorùbá yìí yàtọ̀. Gbogbo ayé mọ̀ wípé ìran Yorùbá bá ní nǹkan kan jẹnu lọ wà láàfẹnujà Yorùbá káì afẹ́fẹ́nu payérun lórí ọ̀rọ̀ àwọn tí wọn kó yáwọ́ ta. Ìran Yorùbá ẹ̀ máa dúró times 20 àwọn tí wọn kó yẹn ní ti kó lọ́kè ọ̀yà. Ariwo tó nǹkan, àmọ́ gbà tó kàn rán Yorùbá, ariwo ariwo láìjà, pariwo sọ́lọ́run, àtún pariwo sẹ́nìyàn. Ìyẹn ń jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tọ́lọ́run dá wa sí. Ẹ wá rí àdánwò alákọ̀ọ́kọ́, ìjọba kì í fura, ọmọ Nàìjíríà ń fura tádánwò fi dé. Problem ẹlẹ́ẹ̀kejì, bádánwò bá dé, àkí ń tètè fura. Problem ẹlẹ́ẹ̀kẹta, bọ́lọ̀ ń bá wa bá a lé àdánwò kan lọ, á relax ni títí tómi ò fi tún wọlé, tómi ò fi wọlé. Nàìjíríà ó relax ni, a kì í dìde lásìkò. Nítòsẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lọ. Ẹ̀yin tí wọ́n kó lójú, tí wọ́n kó lọ, tẹ́ ẹ padà, ẹnu kìnìún lọ́lọ́run ti gbà yín o. Wàláhì, ẹnu kìnìún, ọ̀rọ̀ yín dà gẹ́gẹ́ bí àdàbà tí wọ́n fi sínú pot kan lókè, pot kan nsàlẹ̀. Wọ́n wá dáná burúkú mọ́ lábẹ́, wọ́n wá gbé òkúta, wọ́n gbé lé lórí. Ká wá gbọ́ pẹ̀lú àdàbà yẹn yọ jáde, ṣe é mọ̀ pé ìyanu mírèkù tó ga ni? Ìdí nìyẹn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe eléyìí. Àwọn dúpẹ́ lọ́dọ̀ ìjọba President Tinubu, ọmọ olódòdẹ. Gbogbo ìgbà la máa ń ṣàdúrà sí yọrí fún president wa. A máa ń ṣàdúrà, a mọ̀ pé pride ilẹ̀ Yorùbá ní President Tinubu. Àwọn tí ń bá fà, àwọn náà mọ̀ yìí pé ọpọlọ yìí pé jù. Ọ̀sán yìí ni mo tún wo kinní kan ni mo fi kẹ́kọ̀ọ́, mo tún kẹ́kọ̀ọ́ kélé tí mo ti kọ́ pé wọ́n interview bàbá kan tó dìbò. Bàbá wọn sọ fún àwọn tó interview rẹ̀ pé èmi ló kọ́kọ́ bi léèrè ọ̀rọ̀, màá kàn sọ díẹ̀ nínú nǹkan tí ń ṣe nínú ìjọba ni o, mi ní sọ o, mi ní sọ tán o. Tó bá dọjọ́ mi ò lè gbé mi wá, àwọn eléyìí ó jíwèé mi wò, wọ́n ó jíwèé mi wò. Ẹ wo ọpọlọ, bí eré bí àwàdà lọ̀rọ̀ yẹn, àmọ́ wisdom bẹ́ẹ̀. President Tinubu, ọmọ olódòdẹ, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣubú dà.
Àmín.
Oore tí ń bẹ lọ́wọ́ yín ò ní bọ́ sọnù.
Àmín.
President Tinubu, oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Á tó ẹ lọ́wọ́.
Ọmọ olódòdẹ, oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Á tó ẹ lọ́wọ́.
Èṣù ní dínà oore rẹ, oore ẹ tó ń bọ̀
á tó ẹ lọ́wọ́. Oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́. Àmín.
Oore ẹ tó ń bọ̀ á tó ẹ lọ́wọ́.
Èṣù ní
We are in celebrating mood. We are very happy.
Á tó ẹ lọ́wọ́.
Àṣàdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òní ṣubú dànù.
Àmín.
Bá a bá yin apó ká yin ọfà, agbára federal government ti pọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo contribution tiyín náà, ọba tó níyàn ọ̀dà yín láre.
Àmín.
Àwa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún gbogbo security men, gbogbo uniform men, Sójà ni, DSS ni, ọlọ́pàá ni, gbogbo ẹni tó ṣe wàhálà táwọn tí wọn kó yìí tí wọn fi bọ́, ẹ̀yin náà ò ní bọ́ ha.
Amina.
Ẹ ní bọ́ ha, ẹ ní bọ́ ha, ọmọ yín ò ní ha, àwa náà ò ní ha. Lágbáríkà alukur'an, gbogbo uniform men, ẹ kú iṣẹ́, ẹ kú àkínṣe, Ọlọ́run ó san yín lẹ́san dáadáa. Ẹ wá rí gbogbo àwa tá a wá járàlú tí gbogbo wa náà pariwo, well done, God bless you all. Gbogbo ohun tó ń kálukú ṣe, mùsùlùmí tó bẹ lọ́hùn, Kírísítẹ́nì tó ṣàdúrà, àwọn ẹlẹ́sìn àbáláyé táwọn náà pariwo, gbogbo ọ̀nà tó ń kálukú gbà ṣàṣà ti rí result. Result la need, result ti dé, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe wá rí yẹn, kí ni problem ẹlẹ́ẹ̀kẹta? Bádánwò kan bá ti lọ, àmọ́ gbàgbé ni o. President Tinubu, Governor Ṣèyí Mákindé, gbogbo ìjọba Nàìjíríà, trip kan ètò lè ẹ lọ kọ́lẹ̀, trip kan ò tó lè. We need to learn from past experience of the northerners. Ẹ lọ wo ohun tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kì í pẹ́, wọ́n tún rèmi ìlú ni o. Àmọ̀nà tẹ́ ẹ gbé gba o, bóyá sójà lọ́gbà wọ́n ní o, bó sì jẹ́ pé bó bá jẹ́ pé yẹn náà ló yanjú ẹ̀, àmì ètò yanjú ẹ̀ o. Àmì èyíkéyìí torí ó yanjú ẹ̀, àwọn èèyàn yìí wọn kì í rẹ̀ wọ́n bọ̀rọ̀. They have the spirit of resiliency. Ìdí nìyẹn tíjọba ò fi gbọdọ̀ dáwọ́ dúró lásìkò yìí. Gbogbo igbó tó surround wa, bó la ṣe fẹ́ take over bẹ̀? A gbọ́ pé wọ́n ti kó àwọn sójà kan, wọ́n ti kó bùdó sójà kan sẹ́gbẹ̀ẹ́ Old Ọ̀yọ́ National Park. A gbọ́ bẹ́ẹ̀. Àwọn orílẹ̀-èdè tí wọ́n gbọ́n láyé, tàdánwò bá kan àwọn orílẹ̀-èdè, challenges ńláńlá tí bá ń ṣẹlẹ̀ sáwọn orílẹ̀-èdè, wọ́n fi máa ń great ni. Ẹ wá dúró, àpáta tí ń bẹ Saudi Arabia, àpáta yẹn gangan ni wọ́n lò láti fi great. Ẹ lọ wo ilẹ̀ Iran, fìtínà tó kàn wọ́n, wọ́n fi great ni. Ẹ lọ wo àwọn ìlú tí wọ́n dá tọ́lọ̀ ń dá sórí òkun, wọ́n lo agbára wọn, challenges yẹn wọ́n fi great ni. Àmọ́ kí ló dé tó pé challenges Nàìjíríà yìí máa mú wa dúró sójú kan ni? Ó yẹ ká máa kí ìjọba, tá a bá máa appreciate ìjọba, ó yẹ ká máa appreciate ìjọba pé ìjọba wọ́n ti ṣe bíríìjì sórí òkun lẹ́kọ̀ọ́, wọ́n ṣe bíríìjì sórí òkun lóńdó, ní tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè kan. Tó yẹ ká máa appreciate ìjọba sí nìyẹn. Gbogbo àwọn ìjọba tó ti kọjá lọ, kí wàá láṣeyọrí wọn báyìí? Ẹ wo iye ẹ̀mí tọ́lọ̀ wọn bi léèrè, ẹ mọ iye query tẹ́ dáhùn níwájú Ọlọ́run tẹ́ mọ nǹkan kan parẹ́, nítorí pẹ́yìn la fi sí ẹ pé kẹ́ ẹ pàṣẹ ni, torí pẹ́yìn la dìbò fún, ẹ̀yin lẹ́ ń jó lórí wa ni. Àtẹni àdìbò fún, àtẹni tá àdìbò fún, sọ́nkálukú yín sá ti wà ń bẹ̀ náà. Ẹ ṣe ṣe nǹkan tẹ́ ẹ fi ní fúnra yín ní wàhálà mọ́. Wàláì, if you do, supposing you do the needful, tó bá jẹ́ pé n tó yẹ lẹ ṣe ni, you wouldn't have troubled yourself so much on the coming election. Gbogbo yín láì yẹ nìkan lẹ̀, tó bá jẹ́ pé ẹ ṣe n tó yẹ ni, wàhálà yín ò ní tó báyìí lórí ibo. Àwọn aráàlú gan láàmú pariwo pé kí lẹ tó fẹ́ kí ìjọba ó ṣe, kí lẹ tó fẹ́ kó ṣe. Àmọ́ gbogbo yín látòkè délẹ̀, Ọlọ́run lábẹ́ kọ́ bá ní dúró tì yín. Iṣẹ́ yìí ò tí ì yọ pẹ́ẹ́pẹ́ o. Eléyìí tó lọ yìí, ẹ má lérò yìí pé Sẹtáànì ti lọ o. Sẹtáànì gan ni o, Sẹtáànì gan ni, kò lọ o. Ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park, federal government àti state government, iṣẹ́ wo lẹ fẹ́ ṣe lórí ẹ̀? Pẹ̀lú wàásí tí mo ṣe kẹ́yìn, àwọn èèyàn sì tún pè tán sọ fún mi pé níta ẹ sọ yẹn kò correct. Ẹ ń sọ wípé tírélà 10, ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé tírélà 10 ló ń jáde lójúmọ́ kan níbẹ̀ yẹn? Tírélà tí ń jáde láàrin ọ̀sẹ̀ kan bẹ̀ yẹn is more than 1,000 tí wọ́n tó tẹ̀léra wọn. Wọ́n di lithium, wọ́n di gold, wọ́n di gbogbo ẹ̀. Àwọn ìwo ni wọ́n ń ta? Àwọn ìwo ni wọ́n ń kówó ẹ̀? Wọ́n dẹ̀ tún sọ wọ́n níjọba ò ní ṣe kankan lórí ẹ̀. Wọ́n dẹ̀ ní kíní tán wà yẹn kò lè tọ́dún 10 tí ó fi tán. Àdúgbò ibi tí wọ́n ti ń wà tí wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ lọ, ibẹ̀ ló jẹ́ kìkì eruku láì, kò sí development kankan. Àwọn dẹ̀ ń kó wọn lọ fi tún Chinese ṣe, wọ́n lọ fi tún China ṣe, tún ìlú wọn ṣe. Ìlú tiwa lọ́wọ́ àlérúkú láì, ìlú tiwa nílùú up NEPA. Ẹnujọ́ mẹ́ta tí mínísítà tuntun sẹ́ẹ̀dé tẹ́gbẹ̀ ní nọ́ọ̀sẹ̀ improve díẹ̀, iná yóò improve pẹ́ẹ́pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ńgbà tẹ́gbẹ̀dẹ́ àríkó improve. Àkànbẹ lọ́ni àwọn tí ń bẹ lábẹ́ power, bí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gbẹ́ nìkan dé, wọ́n ṣe lálejò díẹ̀. Kó má jẹ́ pé wọ́n ń ṣe tẹ́gbẹ̀ lálejò ni o, kó jẹ́ pé wisdom ẹ̀ ńlọlọ́run fẹ́ fún láṣeyọrí lórí eléyìí. Nínú ẹni tí tó ń bá ìjọba Tinubu ṣiṣẹ́ táráyé ń ṣàdúrà fún òní Sakios. Ah, Chief Sakios, ọkùnrin 25 tó ẹ̀ di FRC, ọkùnrin 25 aráyé ń ṣàdúrà fún. Àwọn èèyàn ò lè pa àwọn di gómìnà kan dààmú jìnnà.
Torí tẹ̀tẹ̀ òpópó wọn ti lómi nílẹ̀. Àìsíṣẹ́ kan, ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́sẹ̀lú ilé ẹ̀fún máa lọ donate gbogbo tí ò necessary kiri, ẹ máa dààmú kiri, ẹ ti tún prepare wálẹ̀ pẹ̀lú ìbò ₦20,000 ẹnìkan. Gbogbo ẹ̀ láti rí tọ́lọ́ dàbí ẹni pé Èkìtì ní determine tí wọ́n fi dìbò nílẹ̀ Yorùbá àti Nàìjíríà. Èkìtì ní stomach infrastructure ti kọ́kọ́ wá pé ẹ má ṣe náà, ẹ má somi, ẹ sá fún wọn lóúnjẹ. Níjọ́ náà lọ́hùn, ₦1,000 ìrẹsì, ₦1,000 kóńgò kan, àbí ₦1,000 wọ́n fún ẹ kóńgò ìrẹsì kan, wọ́n sì fún ẹ ₦1,000 níjọ́ náà lọ́hùn. Kí wọ́n ló wọ́n wọlé ìbò lóòótọ́, lẹ́yìn ẹ̀ ló di 5,000, lẹ́yìn ẹ̀ ló di 10,000. Ìbò ilé tí wọ́n dì lọ yìí, 20,000 ni wọ́n pè allegedly. Kò sójú mi, àmọ́ gbogbo ayé ló report bẹ́ẹ̀. Ìyẹn ń túmọ̀ sí pé ìbò 2027, ká máa retí pé 20,000 náà ni ó tún yanjú ẹ̀. Ẹni ebi ń pa ọ̀gbọ́n yàgò, ẹni tí ẹlòmíì tí ó jẹ lápò lówó, ó jẹ gbọ́múlé láǹtà lówó, ó jẹ gbẹ́sẹ̀lé láǹtà lówó, ó jẹ cooperative níbi ẹlòmíì tí ó kó síra ẹ̀ sádánwò. Àìmọye èèyàn tí wọ́n ti fi kinní bàjẹ́ lórí fóònù, gbogbo contact ẹ̀ ni wọ́n mọ̀ send message sí, lágbájájà wọn ní gbèsè. Bí Nàìjíríà ṣe rí ni sẹ́rù yẹn ni wọ́n ná 20,000 sí tí ò ní gbà. Bàbá ń sọ pé ẹ mọ́ gbowó kẹ́ ẹ tó dìbò, wọ́n ti fara ní aráàlú yìí jù, ara ti ní aráàlú jù, ìnira yìí pọ̀. Kọ́lọ̀ ń ó bá wa ṣe ni kájú pẹ́ faláwùsá tí tẹ̀bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé. Ẹ̀yà ara yáwọ́ta tàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Yèyé, àwa dúpẹ́ fàlàùsá tí tẹ́bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé. Tàbá bẹ̀bẹ̀ tọ́lọ̀ la ò bá gbà.
Ta ni yóò bọ́ Ọlọ́run Ọ̀pọ̀ ló wá sọ́wọ́ báńkì tí wọn ò tún padà sílé, owó sọnù, ẹ̀mí ò padà, ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́?
lẹ́jọ́? Yèyé, àwa dúpẹ́ fàlàùsá tí tẹ́bẹ́kún lọ tẹ̀sí báyọ̀ wálé.
Àti tíṣà àti gbogbo ọmọ school tí wọ́n kó tẹ̀ padà, abáyín dúpẹ́ fọlọ́run.
Ta ni ó bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ìmọ̀ràn fẹ́yìn tẹ́ ẹ dé látẹnu àsàrà ìlú tọ́lọ́ ń gbà yín lẹ̀ lẹ́nu àwọn àsàrà ìlú. Ìmọ̀ràn àkọ́kọ́ fún yín, ẹ mọ̀ ń tẹ́ fẹnu sọ. Gbogbo ń tójú bá rí lójú ogun kọ́lẹ̀ dá sọ o, gbogbo èèyàn kọ́lẹ̀ grant interview fún o. Ẹ mọ̀ ń tẹ́ fẹnu sọ ení. Ìkejì, ẹ má blame anybody, ẹ sá máa dúpẹ́ fọlọ́. Lágbájá ò kí family mi, tàmàdò ò kí family mi, ẹ máa dúpẹ́ fọlọ́run tó là yín lẹ́nu kú. Ntí mílíọ̀nù èèyàn bá lọ tí wọn ò bá bọ̀ lẹ́yìn bá lọ tẹ́ ẹ bá bọ̀. Olóríire ni yín, kẹ́ẹ̀sì máa ṣàdúrà fẹ́ni tó kú nínú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ìjọba, bó o láti rehabilitate àwọn tí wọ́n lọ tí wọ́n bọ̀ yìí? Àtúnṣe wo níjọba fẹ́ ṣe nínú ayé wọn? Bó o ní wọn ò ṣe ní jìyà dànù? Bó sọ ń bẹ̀rẹ̀ wá sí i, mo ní ọ̀ràn wo làwọn people yìí dá? Wọn àdáràn kankan. They didn't commit any crime. The only crime they committed is the fact that they are Nigerian. Ọwọ́ pé ẹjọ́ ọmọ Nigerian ni lọ́sọ̀ wọn dọ̀daràn. Ìjọba ń gbìyànjú lóòótọ́, kíní yìí ti ń wọ́ bọ̀. Ẹwà tìgbà Ọbásanjọ́ ti ń bẹ nípò tọrọ Boko Haram títí ń ṣẹlẹ̀ bọ̀. Ó yé onílàákà ìpé ìbò 2027 ló wà lábẹ́ wàhálà yìí tó fi pọ̀ tó báyìí. Àmọ́ o gbọ́, bí kinní kan bá jẹ odidi ẹran ìyẹn, tó bá jẹ odidi ọmọdé, tó bá jẹ odidi màálùú ni ó ti dópin ẹran jẹ. Èyí tí wọ́n ṣe ń lẹ̀ Yorùbá yìí, Ọlọ́run kó ṣe lópin tí wọ́n fi ní sèmí mọ́. Ìjọba, ẹ má lérò pé wọ́n ní padà. Ẹ lọ wo ohun tó ti ṣẹlẹ̀ lókè Ọ̀yà, tí wọ́n bá lọ bá wọn tún padà. Ẹ jẹ́ kí security ó dìde, ẹ lọ ṣàtúnṣe Old Ọ̀yọ́ National Park. Èyí tẹ́ bá fáwọn onílùú ń bẹ̀ fún wọn, gbogbo ibi tí wọ́n ti ń wa nǹkan, ẹ lọ stop ẹ̀. Ìjọba, ẹ wá fight àwọn tí wọ́n máa ń pariwo ọ̀rọ̀ ẹ̀sìn ìjọba ní Ọlọ́run ní apá bó lọ́lọ́run ti ní ká ẹ pa gbogbo àwọn ní radical ideology. Ìjọba, ẹ lọ ṣiṣẹ́ lórí wọn. Ẹ má lérò pa wọn ni wọ́n jẹ́ kẹ́ rọ́nà lọ. Gbogbo àwọn ní radical ideology yìí, wọ́n dákẹ́ o. They keep on saying this rubbish tí wọ́n lè sọ ní Saudi Arabia kan má bara wọn lẹ́wọ̀n. Wàláhì, mo fi Ọlọ́run búra, wọ́n lè sọ nǹkan sọ yẹn ní gbangba Saudi Arabia kan má bara wọn lẹ́wọ̀n. Ọlọ́run ní apá apá ni wọ́n bí ọ léèrè pé ta ló fẹ́ pa. Ṣe ìwọ jẹ́ ilé ẹjọ́? Ṣé ẹnìkan dáràn, wọ́n ti mú délé ẹjọ́ ni? Ṣebí ilé ẹjọ́ ní òdájọ́ pípa? Ṣé ìwọ jẹ́ ilé ẹjọ́ ni? Gbogbo eléyìí, bíjọba ò bá tètè ṣe ń tó yẹ kán ṣe.
Ọlọ́run ló mọ gbẹ̀yìn rẹ̀. Àwa dúpẹ́ f'Aláùsá tí gbogbo ẹ̀yin tí wọ́n kidnap tẹ́ padà.
Tẹ́bẹ́kún Dé tábà bẹ̀bẹ̀ tọ́lọ̀ la ò bá gbà.
Ta ni ó bọ́ lọ́hùn lẹ́? Ẹ jẹ́ n fìtàn kan parí àwọn ọmọ Israel bí wọ́n ṣe jàjàbọ́ lọ́wọ́ ogun Pharaoh. Kì í ṣe pé àwọn ọmọ Israẹli kì í máa ṣe pé wọ́n máa jókòó, wọ́n retí pọ́lọ́ wọn máa gbà wọ́n lẹ̀. Wọ́n jáde tán ni wọ́n mọ̀ pé àwọn ó suffer, but lẹ́yìn suffer yìí, lẹ́yìn suffering yìí, wọ́n mọ̀ pé ìrọ̀rùn ní bọ̀. Wọ́n di àfẹ́ra òní tó bá jẹ́ kódà ní tí ò tó yẹ kán díà, wọ́n díà òkun, òkun block wọn wájú Ọlọ́run tó fà wọ́n yọ mbẹ̀. Wọ́n díà gbogbo nǹkan, wọ́n rìnrìn àìmọye ọdún in the wilderness tí wọ́n rìn kiri, kọ́nà wọn tó wá là wọ́n pátápátá, kí Fìràwọ̀n náà tó wá tẹ̀lé sórí òkun. Ọmọ Nàìjíríà, n ti ń bẹ ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká relax, ẹ jẹ́ ká nífura. Ẹ máa sọ gbogbo àwọn tí wọ́n bá ń wọnú igbó. Ẹ̀yin tẹ́ ń bẹ ní àdúgbò Old Ọ̀yọ́ National Park, ẹ máa ń tójú gbogbo yín náà rí látara tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá tún ra àwọn míì tán tọ̀kadà wọnú igbó, ẹ má tètè pariwo, kẹ́ ẹ tún máa wòran. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta oúnjẹ fáwọn criminal, Ọlọ́run dá yín mọ̀. Ìjọba, ẹ mú wọn, ẹ wá wọn rí, ẹ mú wọn. Bẹ́ẹ̀ bá lè ṣerú eléyìí, wàláyé, àdánwò yìí ò ní ṣẹlẹ̀ mọ́. Nítorí náà, níparí, lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ fọlọ́run ọba tó dá yàtọ̀run. Adúpẹ́ lọ́wọ́ President Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, ọkọ First Lady ìyá alákàrà, bí bàbá ṣe pè nù, ọkọ First Lady kan ṣoṣo, ọkọ First Lady pàápàá, ọkọ beautiful First Lady. A kí yín, ẹ kú àṣeyọrí. Àṣeyọrí lọ́lọ́run máa fún yín ṣe. Failure will never be your portion. À ń fàsìkò yìí rán yín létí, gbogbo àwọn tó kù ní òkè ọ̀yà, ẹ dákun, ẹ wọ́n náà bẹ́ẹ̀ sì gbà wọ́n náà sílẹ̀. Bẹ́ẹ̀ bá gbà wọ́n sílẹ̀ tán, ẹ bá wa block ibi tí nǹkan yìí ṣe ti ń wá. Ẹ lọ stop gas tí wọ́n mí, oxygen ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, ẹ stop ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe léyìí, Ọlọ́run ló mọ nǹkan tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ tẹni tó dé larí lẹ́nìí, Ọlọ́run ló mẹni tí ó kàn lọ́la. Ọmọ Nàìjíríà, ẹ má ti sùn kẹfẹ kẹsùn kẹ má hanrun o, ẹ má fojú ẹ̀gbẹ́ kan sùn. Bọ́ ọba sùn, bọ́ ọba ń bíjọba ọba fún wa níbọn ládàá paná àdá láàmú fi gbèrí ǹjẹ́ Ọlọ́run ò ní jẹ́ aládánwò èyí tó yọ̀bọ̀n omi ń bẹ́ nu wọn tí ò bá sí fìtínà tí ń bẹ́ ńlẹ̀. Àwọn ọmọ tí ń gbé èké dání nínú igbó yìí, omi ń bẹ́ nu wọn wà láì jáàbù ẹ̀yọ̀ kan péré yọ̀bọ̀ alikiyamọ̀ ni. Àmọ́ ní tó gbé dání ọ̀rẹ́ rìn bùndúkú, ọmọ bùndúkà, ìbọn ní jẹ́bẹ̀ kọ̀rẹ́ rìn, ẹni wọn bá tẹ̀ ẹ́ sí la alikiyamọ̀ sòsè.
Tọ́, èèyàn mi nílé, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, tẹ́ bá mọ bí inú àwọn èèyàn ṣe ń dùn ní ìgboro ayé. Àwọn tí mò ń rí, tí mò ń bá wọn sọ̀rọ̀ tó jẹ́ pé, in fact, a lot of people tẹ́ bá bí inú àwọn èèyàn ṣe ń dùn ẹ́, èé ṣe sọ̀rọ̀ kékeré o. Inú àwọn èèyàn ń dùn gidi, like they are very very happy based on what is happening presently. Ah, kí máa ṣe ọ̀rọ̀ eré o. Ó ṣe jẹ́ pé à ń gbọ́ oríṣiríṣi news, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Àwọn kan ṣe ń béèrè ní ara picture tí ta rí online. Woman tó gbé ọmọ lọ́wọ́ tó ń sunkún yẹn. Àwọn kan sọ wípé ọmọ woman yẹn ń kọ́ kíní kan, oníkálukú ṣáà ń sọ títí ẹ̀, bó ṣe rí lọ́kàn wọn, I mean, àwọn èèyàn wà bá ń fẹ́ pè nísìnyí, wọ́n wà concern ni. So a lè sọ wípé kí ló dé tán fi ń béèrè ìbéèrè yẹn, pé ṣé wọ́n ń robi sí ni kíní kan. Irọ́, wọn ò robi sí woman yẹn. They are concerned pé, ah, kí ló ṣẹlẹ̀ o? Níbo lọmọ wà? Ẹ gbádùn mi bí? So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So I believe àwọn kan náà sì máa ro ọ̀rọ̀ yẹn ní àwọn tajọ́ ń wo fọ́nrán yìí, tán ń wo fọ́nrán yìí. Mo rò sure pé àwọn kan máa wo ọ̀rọ̀ yẹn wípé, ah, níbo lọmọ yẹn wà lóòótọ́? Ó tó kéèyàn béèrè. But then, with the information that me I got, like, they are fine. A ṣàṣẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti wà lálàáfíà báyìí, like everybody is out. A dẹ̀ gbọ́rọ̀ tí bàbá Akéwùgbà Gold náà sọ. Mo rò pé ẹ ti share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ẹ̀. Ẹ ti fẹ́ràn fídíò yìí, ẹ ti jù sí gbòòrò ayé already. Ẹ wo, this is a good news. Ẹ má worry, a sì máa gbọ́ full update on what actually happened and what played out. A máa ṣe gbọ́. A ti gbọ́rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ, ẹ má worry. Àwọn èèyàn náà ti sọ̀rọ̀ míì tó jẹ́ pé a máa gbogbo ẹ̀ la máa gbé yẹ̀wò. Ẹ má worry, content pọ̀ tá a máa gbé jáde ní àárọ̀ ọ̀la dáadáa.
Mo kàn ní kí n sáré gbé yín débẹ̀ lórí eléyìí náà ni. Ẹ ṣé gan-an, ẹ ṣeun ṣeun tẹ́ ń bá wa wo fọ́nrán wa. Ẹ ṣeun ṣeun tẹ́ ń bá wa pín sí ìgboro ayé. Ẹ ṣeun ṣeun tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti ń gbé fọ́nrán jáde báyìí, ẹ̀ ń trust wa, ẹ̀ ń bá wa wò. Ẹ ṣeun tẹ́ ń bá wa fẹ́ràn rẹ̀. Ẹ wo, ire la máa rí jàre, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.